Àlàáfíà oníkàwá lórílẹ̀‐èdè wa bí ó ṣe jọba, ibi àlàáfíà bá wà, ìfẹ́ wà ń bẹ̀. Ibi àlàáfíà bá wà, àánú wà ń bẹ̀. Ibi àlàáfíà bá wà, oríire wà ń bẹ̀. Ibi àlàáfíà bá wà, kò ní sọ̀kò jẹ́ ń bẹ̀. Ibi àlàáfíà bá wà, àní bẹ́ẹ̀ lọ́nà ẹ̀mejì tó sì máa gbà lọ́wọ́ kálukú wa. Wàmọ́ ní yẹ́pẹ̀ àbílẹ̀ ní Ìsìlámù dínà, ẹni bá wá gbé Ìsìlámù dúlẹ̀, àlàáfíà ti kúrò lára rẹ̀. Fàlàyé akíbáyà mi ni Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá kúrò nínú Ìsìlámù yìí nípa kankan lọ́wọ́ yín o. Kódà kẹ́ ẹ lówó, kẹ́ ẹ máa ṣàánú, kẹ́ ẹ lówó, kẹ́ ẹ máa tọrẹ. Gbogbo tó bá kẹ́ ẹ jẹ́ láyé tí ìbá ti bá Ìsìlámù nínú ẹrù yín, fàlàyé akíbáyà mi nù. Ọlọ́run ló mọ̀ ní gbà lọ́wọ́ ẹ̀dá. Wàá wà fúnlẹ̀ àkùrá ti mílẹ̀ la hàṣírí. Ọlọ́run tó bá lọ́jọ́ pé ìdàgbé àwọn ẹgbẹ́ ẹni tí ó ṣòfò. Inú àwọn tó ṣòfò láti kí àwọn ọlọ́mọ kà wá kún wọn. Káwá bìrà wa léèrè kó ní Ìsìlámù ṣe rí lọ́dọ̀ tèmi. Ǹjẹ́ Ìsìlámù ti tiẹ̀ sọ̀ fi ń ṣàánú yẹn ni àbọ̀ fi ń di ẹrù pẹ̀lú ẹni tó kú? Bó ní Ìsìlámù ṣe rí lọ́dọ̀ tiẹ̀ náà, ṣé ìwọ náà fi Ìsìlámù tiẹ̀ ẹrù ẹni tó kú òun gbé fúyẹ́, ẹni tó fẹ́ jábọ́ só nàró rẹ̀ sókè, ẹni tí ò rí jẹ ṣé wọn náà fún lóúnjẹ, ẹni tí ò rí mu ṣé wọn náà fún lómi, ẹni tó dá sí pé ó wáyé òun ti rò wálé ìwá lòun, òun ti rò kó òun ráyé wá, ṣé wọn náà wá sọ ẹrù rẹ̀ sọ̀sọ́dọ̀ mọ́. Ẹ ìdá yóò bá Ànábì wa Muhammad dáadáa. Kí ni wọ́n pè ní Ìsìlámù? Ìsìlámù èyí tó kó dání ó pọ̀ púpọ̀. Nínú tí Ìsìlámù kó dání lákọ̀ọ́kọ́ nù rẹ̀ ní pé ká ṣàánú ara wa. Ẹni tí ó sì ṣàánú èèyàn yóò ní ìfẹ́ èèyàn. Torí ẹni a bá fẹ́ làá ṣe kí ni làá ṣe láàánú. Ẹ jẹ́ àkọ́kọ́ nífẹ̀ẹ́ ara wa nínú Ìsìlámù. Ìfẹ́ lọ́lọ́ bá Ànábì wa Muhammad ṣe. Ànábì nìkan kọ́ ló kọ́kọ́ nínú àwọn ànábì Ọlọ́run. Ànábì Ádámù ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Núwà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Yusufu ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Dáúdà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Sulemana ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n wá lọ káàkiri bẹ́ẹ̀, kí ló wá dé tọ́lọ̀ fi wá kí ànábì mọ́ra rẹ̀? Ààrẹ ni tó lè mú ànábì dáadáa. Níjọ́ wo la pé ashhadu anna Musa Rasulullah? Níjọ́ wo la sọ pé ashhadu anna Ádámù Rasulullah? Níjọ́ wo la sọ pé ashhadu anna Yusufu Rasulullah? Àmọ́ pé ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah. Ẹ̀já yóò gba Ànábì wa Muhammad. Kí ló wá fa tọ́lọ̀ ọba fi ń kí ọ̀rá rẹ̀, tí ń kí ànábì, tí ń fẹ́ ara rẹ̀, tí ń fẹ́ ànábì, tí fi ní ẹ fẹ́ ànábì? Ẹni bá fẹ́ ànábì, ó ti fẹ́ ẹ̀mí Ọlọ́run. Ẹni bá ti fẹ́ Ọlọ́run, ó ti fẹ́ ànábì. Báwo lọ ṣe wá fẹ́ fẹ́ Ọlọ́run tó ní nífẹ̀ẹ́ ànábì? Bọ́ bá fẹ́ Ọlọ́run tó nífẹ̀ẹ́ ànábì, ìrun rẹ̀ wé. Ẹ̀jẹ̀ yóò bá ànábì dáadáa. Èyàn ṣe fẹ́ràn Ọlọ́run, Ọlọ́run fẹ́ràn ànábì, àtẹ́tọ́lọ́ bá fẹ́ làbá fẹ́. Ọlọ́ni náà bá wà malaikatahu yusalluna ala nabi, ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima. Bọ́ ọ bá ṣàdúrà tí ò bá gbà, padà síbi àsàlátù ànábì. Bọ́ ọ bá wówó tó máa ná láyé, tó o bá rówó ná, padà síbi àsàlátù ànábì. Tó o bá wọ́n ma, tó o bá tí ì rọ́mọ bí, padà síbi àsàlátù Ànábì wa Muhammad. Torí tó gbé sámà ró agbára Ọlọ́run, àlùbáríkà ànábì, ìdílé fi ń jẹ́lẹ̀. Agbára Ọlọ́run ni àlùbáríkà ànábì. Ọlọ́run ní gbogbo tí mo dá, tí mo bá yọ orúkọ ànábì kúrò lára rẹ̀, kò sí kankan tó ṣẹ́kù láyé mọ́. Ààrẹ ní tó yòǹbó ànábì dáadáa ni. Àtẹni tí bá kírun, wọ́n gbọ́dọ̀ nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad. Bọ́ọ̀ bá wá lọ nífẹ̀ẹ́ Ọlọ́run, tó wá ka ọ̀rọ̀ ànábì kún kan, tó wá jẹ́ kí wọ́n mọ̀ pé Ànábì wa Muhammad ó pàtàkì, ìrun rẹ̀ ò pé. Ọlọ́run ní náà wá èmi Ọlọ́run tí mo ní sámà, tí mo nílẹ̀, èmi Ọlọ́run tí mo lọ̀sán, tí mo lòru, èmi Ọlọ́run tí mo lè pààyàn, tí mo lè jíyàn, èmi Ọlọ́run tí mo lè bùnyàn, èmi Ọlọ́run ni mo tún lè gbà, èmi Ọlọ́run ni mo lè ṣàánú yẹn, lè dáánú kankan ṣe fúnra yín. Ọlọ́run lèmi fúnra mi wà màláíkàtàwù àtàwọn màláíkà tí wọ́n yìí jẹ, tí wọ́n yìí mu, tí wọ́n yìí sùn, tí wọ́n yìí wo, tí wọ́n ń tẹ̀ sàlátù, tí wọ́n sì tún ṣe àfọ̀mọ́ fọlọ́mọba àti tànàbí wa Muhammad. Yusalluna ala nabi, yẹ pariwo Ànábì wa Muhammad kì í gbọ́. Wọ́n làwọn tó ń sàṣàlátù fànàbí.
Iwájú Ọlọ́run. Gbàdá lọ́lọ́run ó tó gba ìrun wa. Gbàdá lọ́lọ́run ó tó gba àwẹ̀ wa. Gbàdá lọ́lọ́run ó tó gba sàkátà àbáyọ. Àmọ́ ìfẹ́ ànábì yìí ká gbé lórí ọkàn wa pé kò sẹ́ni kankan àfọlọ́ àtànábì wa Muhammad. Kí ni wọ́n pè ní Ìsìlámù? Èyí wọ́n pè ní Ìsìlámù. Wọ́n ní Ìsìlámù yìí, ètí wọ́n ó tó jẹ́ Ìsìlámù lára wa. Òun náà ni wọ́n pè ní olùkọ́. Kí ni wọ́n pè ní olùkọ́? Òun náà ni wọ́n pè ní àdámọ̀wà. Ìwà náà lọ́lọ́wọ́ ọba ròyìn pẹ̀lú Ànábì wa Muhammad. Ìwà yìí bàbá olóṣọ̀nù máwọn olórí lọ́wọ́ tí wọn ò fi gbèrò pé kọ́mọlẹ́yìn òtún wọn. Ìwà yìí ló sọnù máwọn olówó lọ́wọ́ ni wọn ò àwọn tá lówó ni wọn ò fi gbà pé kíkà àkọ́ tó jẹ̀yẹ̀ láyé. Ìwà yìí ló sọnù má gbogbo àwọn alágbára tí wọ́n fi ń ṣe agbára lò tó lẹ́yìn ó bá níwà kò ní wò wípé ibi tó ń bá wà kó bàjẹ́, kò ní wò kó orílẹ̀-èdè tó ń wà kó dàrú, kò ní wò pé nulẹ̀ tó wà kó dahoro, kò ní wò pé ìjọ tó ń wà kó bàjẹ́, kò ní wò pé àdúgbò tó ń wà kó dàrú. Tóró ti mọ̀ pé bá a bá kúrò nílé, ilé náà là á padà ṣe kí ni là á padà fàbọ̀ sí. Àmọ́ èsì wà náà ni. Ìwádìí ẹ̀yà kọ́lá Ànábì wa Muhammad. Tọ́lọ́ ní ìrẹ́ ànábì nàkàlà làwọn olùkọ́ làásìmù ìrẹ́ ni wà rẹ̀ rẹwà, obìnrin wa ẹja kọ́ wà nábì, ọkùnrin wa ẹja kọ́ wà nábì, ẹja ṣe dáadáa síra wa, ká ṣe fúnilé, ká ṣe fàlejò, ká ṣe fọmọdé, ká ṣe dáadáa fàgbàlagbà, torí ìgbà tá a bá sí bẹ̀ mọ́jà máa ní tá a bá ṣe lókùn tí wọ́n máa ròyìn. Yàá di malikisima, yàá di malikisima, kàmùtẹ̀sí àlì dìmọ̀tì àtọ́lì bùrìbù mìíràn òṣèlú òṣèrànà. Yàá di malikisima, ìta àwọn aṣọ sára tá a sọ̀sọ́ aṣọ ó tó ẹja sọ̀sọ́ ọ̀tọ̀lọ́run sára wa àti tànàbí wa Muhammad. Yàá di malikisima, ṣé gbogbo ẹni tó ká sọ bọ́ra tó lè wá kírun tó lọ́lọ́ ń gbà àwọn ẹ̀jọ̀ mọ́? Yàá di malikisima, ságbádá tá a wọ̀ yìí òun ni gbígbà àwọn sásọ tá a wọ̀ yìí ni gbígbà àwọn ni ẹlòmíín wọ̀ dáadáa ni ó wá kò tí dé ẹlòmíín lọkùnrin mú fìlà wọ́n tún wá wọ́n tó dáa sí ẹ wá dà kó ṣe pí ìta wá ṣe dáa sí bẹ́ẹ̀ nínú wá ṣe dáa jẹ̀ mọ́. Yàá di malikisima, akpẹ̀kú àwa tá à ń túnra wá ṣe ẹ mẹ́jẹ àtúnra wá ṣe, ẹjẹ́ àtún Ọlọ́run àtànábì wa Muhammad ṣe, ẹjẹ́ àtún Ìsìlámù ṣe. Kàmútẹ̀sí àlì ìdìbò yìí ẹ̀ta àtúnṣe tá a ṣe ìmọ̀ rẹ̀ àkọ́ni bòrè bòbè lónìí àdéhùn síra náà òfò méjì ní fàbáyọ̀ o. Èyí ó sọ ti ta yìí lára pé à ń túnra ṣe, àtúnṣe Ọlọ́run ṣe, à ń túnra ṣe, àtẹ̀sí Ọlọ́run ṣe. Èyí ó jìyà rẹ̀ láyé tó fún wa lọ jìyà rẹ̀ láyé kìá o. Ọlọ́mọsàlá wa nínú ìyá Ọlọ́run kó o dá àlùbáríkà nẹ́bí wa Muhammad. Ibi àkùsí wájú Ọlọ́run tó yẹ ká túnṣe, Ọlọ́run sábà wa túnṣe o. Ọlọ́run kó o dá àlùbáríkà kó fàyà kó jimá tèmi, Ọlọ́run yà á sàṣe ma. Látòrí bàbá ìmáàmù bẹ̀rẹ̀, àánú Ọlọ́run, Ọlọ́run sábà sàlékún ẹ̀ fún ọ. Ọlọ́run má sábà sàlékún kàrámà fún wa. Gbogbo àwọn táǹtò lẹ́yìn wa, àlùbáríkà tí ò ní